Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be, let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello, ẹ káàsán gbogbo Everybody.
Ó yá. Mary, ó yá.
Yeah.
Ẹ gbé wa débẹ̀ yá.
Abeg, make una no vex o. Me na swear I come swear for here o. I no come pray o. I see say people dey pray, but I no come dey pray. I come swear for that ọmọ Wunmi. Kò wo èmi o, ó wù àwọn ọmọ olórí burúkú with all him people, all him gagos dem. E wù dem, e no wù mí o. I no dey come on, I no dey like make I dey come panel, but I dey see wetin dey happen, my eye dey open. We no dey the land o, but we dey see am korokoro say see wetin this girl dey do, they dey still dey support am. Person papa go dey find justice for him pikin, they dey still dey tackle the man, say the man dey do this one. Wetin dem wan make the man do? Maybe the man chop am o. Make he chop the dead body. Àwọn olórí burúkú tó wọ́n pé Wùmí Wùmí kò ní dá fún wọn Wùmí yẹn. Wàláì, even that him mama, God bless her, baby like say na yellow fever she dey do for road. Wàláì, no, that woman, e go fọ́jú last last, all of them. Because e dey pain me. That where they say they come and say na Ikorodu Mohbad come from. Ikorodu ò lẹ́nu. They just dey say Ikorodu ọ̀gá, Ikorodu ọ̀gá. Then they play all of them. If na Ajegunle this kind of thing happen, wallahi, na silence all of them. They go go down one. Ọmọ Ajegunle lèmi. All of them go sá. They no reach. Who be Wunmi? Who be that? Him, that small pinishi. You see that girl? Na dead me, I no dey wish as me give am take pro. Na by hanging ni, or make dem go give am firing squad quick quick. Na so my own, me and my own ìdájọ́ na so e be. I no dey say this thing. I see say like that all of them, Darosha o, Mama Wunmi o, Mama Mohbad o, Adura o, gbogbo wọn. And me, I wan make dem give them see, see. I no dey play because I dey go open eye see person pikin. See person open eye, hold star like that, come dey tell person say, this, wetin concern we? Na today they dey born. Carry pikin go give person wey get pikin, make peace reign. You wan come take am pack person ogun go. Wey be like say pikin dey suffer for how many years? Papa dey train, pikin dey come. Una come dey tell am say this one kò ní dá fọ́mọ Wùmí. I dey talk am, no be say na mouth. I no dey come panel because me I get children. But this girl, as I dey see am, she too small na small pikin she be. She no reach 23 years abi 24 years. Who dey start life? You dey craze? Abeg, I don dey go. Make una no vex, my pikin dey disturb, eh? Thank you. Bye bye.
Yeah, Mami, be good.
Wọn káàárọ̀ o, gbogbo ilé o.
Ẹ ra mà.
In fact, ọ̀rọ̀ yìí, èèyàn mélòó gan ló kú tá ń give different narratives pé nǹkan tó pa lélẹ̀. Nígbà téèyàn kan kú tó ti give like 10 narratives, kí ló dé? Ah ah, ṣógun láyé ni. Kí ló dé? Ah ah, ṣógun láyé ni. Kí ló dé? Ah ah, ṣógun láyé ni.
Adéjọkẹ́ mùsùn náà.
Ṣógun láyé ni.
Adéjọkẹ́ mùsùn.
Bí bá baby mama gan ni máa pè, because mi ò rí kó take care as ọkọ ẹni tó bá yẹ pé ọkọ èèyàn ni wọ́n ní ó sick, nǹkan ṣe ẹ̀ ń pe doctor àbí ẹ pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì àkíní ò sí around. And according to what they say, even the police say he was in agony. Tọ́mọlẹ́yìn wà in agony yẹn, gbogbo èèyàn ló mọ nǹkan tó mìíràn. Ẹni yẹn wà in a very severe pain nìyẹn. Wọ́n á ní ẹ pé nọ́ọ̀sì kan kò sí ní, ẹ pé kejì kò sí Nàìjíríà, and you are still waiting till the next day. Ah ah, fún ẹni tó wà in severe agony, ẹ wá sọ pé àwọn aṣọ tán ní pé ṣé lè dàgbé lọ sí hospital? Must she be the one that will carry him to the hospital?
Ìtẹ̀ sọ̀rọ̀ ṣó lè dá gbé, but wọ́n gbé at the end of the day now.
Pé ṣé lè gbé lọ sí hospital?
Bẹ́ẹ̀ ṣe gbé at the end of the day yẹn ló yẹ kẹ́ ti kọ́kọ́ gbé kó tó kú.
Severe pain. He is not even in charge of anything. Yẹyin tẹ wà pẹ̀lú ẹ̀ lẹ wà in charge of his life. So kò ní gbogbo nǹkan tó bá tẹ̀ sọ pé don't take me to hospital gan, àṣẹ ni. Because you people should know what to do. Like máa give excuses pé kò fẹ́ lọ sí hospital, kò fẹ́ lọ sí hospital, and you call yourself his wife. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó máa kí mo kàn sọ̀rọ̀ torí network.
Gbọ́ yín, à ń gbọ́.
So kó wá sọ pé you that you are supposed to be in charge. You are not saying kò fẹ́ lọ sí hospital, kò fẹ́ lọ. Ẹni tí ò fẹ́ lọ sí hospital, but you are waiting for another nurse to come. Ṣé wọ́n ti sọ pé kò sí ní RS hospital láàrin ẹ̀ẹ́dẹ̀ yẹn, kò sí nọ́ọ̀sì kankan ní gbogbo area abẹ̀yẹn náà tó lè sáré pè than waiting for the one that is coming the next day láti tètè wá take care ẹni yìí? So it shows pé there are some things that are hidden in that house. Ẹ̀dẹ̀ pé like 10 or how many tọ̀pẹ̀rẹ̀ àwọn nínú ilé yẹn, kò sẹ́ni tó lè take a drastic decision pé okay, báyìí la ṣe máa ṣe, ẹ̀jẹ̀ á lọ. Not until tí gbogbo ẹ̀ wá dákẹ́, ẹ̀ṣẹ̀ wá ń pariwo, "Mohbad is dead, Mohbad is dead, Mohbad is dead." Whereas ọmọ yìí ní ó ní ìyàwó, ní bàbá. Nígbà tó ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe tí ò tó ń ṣe pé òun lọ sí hospital, what is the next thing? You have to call his parents. Ibi kan ló, ibi àwọn kan ló ṣàlò lọ́fìlì ẹ lọ́wọ́ àsọkọ. Wàá pè àwọn òbí ẹ̀ náà pé ọmọ yín o, nǹkan báyìí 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 ṣe o, mo dẹ̀ ti take a step láti ṣe yìí, kò agree, bóyá tẹ bá dẹ̀ wà á wá. Wọ́n wá sọ pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n ń bú mi. Báwo làwọn èèyàn ṣe ní bú mi? Because she's the next in the house. Tọkọ àti àwọn bá wà nílé, tí kò bá ti ṣọpọ̀, ó bá jẹ́ pé ìmùwé gan ló ṣe bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ pé bóyá Mohbad ṣe máa wà lẹ́wọ̀n tiẹ̀ náà, because ìyá Wùnmí gan ò ní gbà á, lóun fẹ́ mọ̀ nǹkan tó pọ̀ mọ́ òun ni òun bóyá ọkọ ẹ̀ ló pa ni. So the same will goes to Wunmi as well. She was the one beating in the house. Òun gan ni after Mohbad in that house, it has to be Wunmi as and tó control yẹ. So why ìtọ́mọ́ nǹkan máa ṣe wá ṣe ọkọ ẹ̀ tó máa sọ pé ò ní any answer tó fẹ́ give? It doesn't make sense. You that call yourself a widow, ọmọ tó kú gan-an sì yìí kò pé 6 months, wọn ò tí gbé wọlé padà, ó ti lọ ń ṣe irun, ó lọ ń kó irun, ó ń dirun sórí, ó ń dirun sórí, ó sọ pé you moved on. Níbo ló ti ń ṣerú ẹ̀? Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo mọ, I know how many years it took me when my husband was sick tí mo fi ń ṣe caregiver fọ́kọ mi, tí ẹ pé even to go out no ayé ò yọ for like 5 to 6 years. I know what I'm saying. Tọkọ mi bá tó stage kan wọn when tó bá di pé mo rí pé kíní yóò kápá bó ṣe ń ṣe kò tẹ́ mi lọ́rùn, bá sọ pé hospital, bá ní kò òun ò lọ sí hospital, máa ní mo ti gbọ́. I will go out and call his family, ẹ máa bọ̀, I don't understand what is going on. So obìnrin kan wá sọ pé òun ò mọ, òun ò mọ, you don't know the, is she going to tell me she doesn't know the next thing to do? If you care for that person, kò sẹ́ni tó máa sọ fún ẹ kó tó take decision pé kínní ó wá kú tán, ẹ wá ń give ẹ ní kíní ni, ẹni kan etí ni, ẹni kan ọ̀rìn. After then, bàbá tó wá ní ọmọ, ó wá tún wá ń try láti ṣe ẹ wá tún wá sọ pé bàbá ẹ̀ wá ní right. I don't even know how she got that, she have that gut. Ó wá pé bàbá ọmọ pé kó má pa ọmọ ẹ̀ bó ṣe pa ọmọ, kó má pa ọmọ tiẹ̀ bó ṣe pa ọmọ ẹ̀. Ṣé bàbá yẹn wà bẹ́ẹ̀ ni àbó bá wọn gbélé? Tóun bá jẹ́ ọmọ tó ọmọ rẹ ni, tí wọ́n tọ́ rẹ tọ́tọ́ nílé rẹ ni, kò tiẹ̀ ní guts láti gbé fọ́ kó máa sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn fún bàbá yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí àwọn olórí burúkú wọn wá jókòó jẹ́, wọ́n á pariwo, "Jòsí, Jòsí ló pa ọmọ ẹ̀, Jòsí ló ṣe gbá, Jòsí ló ṣe sí." Bàbá bá rìn báyìí yẹn ló ṣe báyìí, tó bá rìn báyìí, ṣé kó má bèrè ikú tó pọ̀ ọmọ ẹ̀ ní? Ààyè ló fún lọ́mọ náà, kò fún lọ́mọ ló kù, because tó bá pẹ́ Wùmí ló ṣẹlẹ̀ sí, bó ṣe wọ́n ṣe pariwo bàbá náà lọ́wọ́ máa pariwo, bó ṣe ń pariwo Wùmí náà máa pariwo Mohbad náà. So it goes the other way round, and Mohbad himself has said it that if you feel you can kill me and go, tó bá pa mí tán, ó bá rò bóyá o máa lọ, ó ò lè lọ scot free, because ó ti gégùn yẹn sílẹ̀ fún right from time pé kò lè gbádùn ààyè ẹ̀. So and that is what is happening now. Wọ́n bá sọ nǹkan kan, ò ní sọ̀rọ̀, ò wá máa give excuse. So àbúrò ìbẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀jọ́ o pé kí ló pa ọkọ ẹ̀, kò dáhùn. Ó sọ pé ọkọ ẹ̀ ò jẹ́ kó nígbà tó wà ní oyún, kò jẹ́ kó lọ sílé, kò jẹ́ kó lọ sí hospital. Is that the question they were asking her? Kò jẹ́ kó lọ sí hospital, òun ló jẹ́ kó máa lọ sílé alágbo. Àwọn tó ń lọ ilé alágbo tó wà ní oyún gan, wọ́n ń lọ ilé alágbo, wọ́n tún lọ sí hospital. So lọ ilé alágbo yẹn is not in news. Why giving some stupid, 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 stupid excuses when they ask her question? When they ask you a direct question, you have to nail it back. Pé, okay, this is what happened. Ó ní kí bàbá lọ gbọ́mọ lọ sí, kí bàbá gbọ́mọ kọ́ lọ rú ọmọ. Bàbá tó jẹ́ pé o mọ̀ pé bí alàgbà ní nínú ìjọ, wá ní kó máa gbọ́mọ lọ sí, kó gbọ́mọ lọ sí ìlú kan lọ rò. Níbo ló ti ń gbọ́ yẹn? Ó dàbí ìgbà tó sọ fún ìmáàmù pé kó bẹ́ẹ̀ gbájá wá sílé ni. Nǹkan tó ti mọ̀ pé kò sì lè ṣeé ṣe, òun ló fi lọ bàbá yẹn tó ti mọ̀ pé bàbá yẹn ò ní lè ṣe, òun ló fi lọ. Nígbà tẹ́ ti pọmọ tọ́mọ ti kú tán, tẹ́lẹ̀ tó lè give any reasons nǹkan tó pọmọ.
Wá ń sọ oríṣiríṣiríṣi. Prime Boy tó wá jáde ní ìsinyìí, ó tún wá ń sọ̀rọ̀ pé ok, CCTV camera o, Mohbad sọ fún òun pé CCTV camera ń ṣiṣẹ́, bóun ti fix ẹ̀, bó dẹ̀ ń ṣiṣẹ́. You are now saying they shouldn't take him relevant. Why would they not take him relevant? At least it was in that house a day before, how many days before Mohbad died. Aṣáà ní nǹkan tó jọ ń sọ. Ọmọ bàbá yẹn ní ẹ̀sọ́ táwọn tún jọ ṣeré ṣeré ṣeré, àwọn jọ ojú táwọn tó jọ ń kọ́ra àwọn ní steps. And he said it, he said tó bá yẹ pé Mohbad ò já òun sílẹ̀ níjọ́ yẹn ni, pé tó iṣẹ́ rò pé tóun bá tẹ̀lé wọn dé níjọ́ yẹn, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹn lè ṣẹlẹ̀ ṣá? Probably maybe that is why when the guy was calling back àbí text back pé kí òun fẹ́ wá gbé nǹkan òun, bóyá torí ẹ̀ ní Wùmí ṣe sọ pé kó máa wà, because she knows pé tó bá mọ̀, kasala máa burst. Because I see no reason why when the guy texted her tó máa fi sọ pé kó máa wà, kí lóye tí ò fi lè wà, ṣe bí àná lọ́jà. So ọ̀rẹ́ àtọ̀rẹ́ dẹ̀ ní tó bá máa ríra wọn gan, ọkùnrin àti ọkùnrin kọ́ máa dédé tán nínú ọkùnrin, tọkùnrin àti ọkùnrin bá ní misunderstanding, obìnrin ló máa ń pẹ́. She must have a reason for telling him not to come. So ọwọ́ ẹ̀ ò tiẹ̀ mọ́ rárá rárá àtọ̀. Wọ́n ní òun ń pè é lólè, òun gbọ́mọ ẹran jó. Wọ́n sọ̀rọ̀ pé o mọ Sam Larry, o mọ ẹni báyìí rí Sam Larry. Nígbà tí Sam Larry máa sọ̀rọ̀ nígbà kan, Sam Larry sọ pé Wùnmí gan mọ̀ wọn, ó mọ̀ pé òun máa ń bóun ṣe close sí wọn sí bóun ṣe ṣe. So the two is just too dicey. Ọ̀rọ̀ yẹn kàn lọ in different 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 forms ni. Àbúrò ìyá Mohbad gan jáde, ó sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Màmá yẹn, woman yẹn make mention pé owó ẹ̀jẹ̀ lówó tẹ̀ ń ná. Ah ah, ó lọ fànà kí àbúrò ìyá Mohbad lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé àwọn nǹkan kan wà. Màmá yẹn ó dẹ̀ tún sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ẹ wọ́n bá sọ pé kó lọ ṣe DNA, kó jẹ́ kó lọ ṣe náà, tó bá wà ṣọpọ̀ ọmọ ọwọ́ ẹ̀, ọwọ́ ọmọ Mohbad ni. Woman yẹn tó sọ to the extent pé ó ṣàmọ̀ nǹkan tó ń fà tó ń ṣẹlẹ̀ láàrin Mohbad àti Wùmí pẹ̀lú Dàróṣà gan. So kí gbogbo, even àwọn tó jẹ́ ọ̀rẹ́ wọn gan, àwọn ọ̀rẹ́ Mohbad, most of them have said so many things about her that she's keeping them away from Mohbad. So yín tí nǹkan báyẹn fi ń ṣẹlẹ̀, òun gangan ti ní nǹkan tó ti ń plan láti lè rìn. Èèyàn lè bá sọ̀rọ̀ ká má lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo eléyìí bá sọ ilé, àwọn á ní irọ́, tó bá sọ yìí, wọn á ní irọ́. Àwọn ẹ wá fẹ́ máa nílì bàbá ọmọ, bàbá tó jìyà, tó jíṣẹ́ jìyà, tó tọ́ ọmọ from how many years to that stage. Ẹ jọ, ó yẹ kán gbé fún bàbá yẹn ni, because ọkùnrin mélòó ló ráyè irú nǹkan bẹ́ẹ̀? Ọkùnrin mélòó ló ráyè ẹ̀? Ẹ wá fọ pé the useless mother tó yẹ pé ó ti lọ, ó ti forí ṣọ́pọ́n lọ for like 15 years, tó wù ẹ̀yìn tí ò mọ̀ pé bí òun fọmọ síbì kan, olórí burúkú ẹ̀ wá dé lánàá, ó wá gàbálé bàbá tó ń tọ́mọ lórí, ó gàbálé everything, ó gàbá lọ́mọ lórí. Kí ló ní assurance wa pé ìgbà tí ìyá yẹn padà wá sínú ayé Mohbad gan, kò ń ṣe pé bóyá ó fi oògùn ó fi pe ojú Mohbad gan padà? Pàtó tí ń gbọ́ pọ́mọ ẹ̀ tí ó ti ń blow, owó ti ń wá, ìyá tó tẹ̀lé pé owó ní kẹ̀kẹ́ kínní tiẹ̀, ó wá lọ pàdé pọ̀, ó lọ pàdé pọ̀ mọ́ ìyàwó ọmọ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kìnìún oníwà àti Wùnmí ẹ̀ kì í ṣọ̀rẹ́. Ìgbà tó mọ́ pé 41 days lẹ́fi jọ́ rẹ̀, kí lóye tó jẹ́ pé ó dúró dìgbà tó kú pé 41 days, nígbà tí ìyàwó ọmọ ẹ̀ bímọ tí wọ́n jẹ́ fọwọ́ kan ọmọ títí 41 days? Ṣé yẹn kò ní ní nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? What are they doing within that 41 days tí ìyá ẹni tẹ́ pè ní bàbá ọmọ kò lè fọwọ́ kan ọmọ? They need to look into that. Definitely there is something they are doing on that baby's matter tí wọn ṣe jẹ́ kó fọwọ́ kan ọmọ tí 41 days. Mi ìgbọ́rú ẹ̀rí. Ṣé olóró ilé tó ń ṣe fọ́mọ ni àbí oní nǹkan kan tó ń ṣe fọ́mọ tí wọ́n jẹ́ kí ìyá bàbá ẹ̀ fọwọ́ kàn tí 41 days? Tó bá yẹ pé ìyá tó rí ẹ̀ pé náà ni, ó yẹ kó ti ronú kọjá bó ṣe ń sọ, tó ṣe ń sọ kọ́tọ̀ kọ̀ọ̀kan, tó ń sòṣì ọ̀rọ̀. Àwa wí tán, òun kọrin, òun kọrin, ó máa ní wọ́n jealous òun. Mi ò mọ tó ń jealous lára ẹ̀. Ìyá tó ṣẹnu pákó yẹn bí àpòlà. Ọ̀pọ̀ ọmọ 26 years kú lọ́wọ́ ẹ̀. It doesn't even show, kò tiẹ̀ sí sign of ọmọ kú lọ́wọ́ ẹ̀ rárá lára ẹ̀. Òun náà lọ ṣe irun, ó ṣe irun, ó ń gbọ́mọ dání, ó ń ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ lọ́mọ kú lọ́wọ́ ẹ̀. Ah, mi ìrírú ẹ̀ rí o. Ọmọ òun mi yẹn, wọ́n need láti scrutinize. In fact, they really need to scrutinize her. Even ìyá Mohbad gan, ó yẹ kí wọ́n fi sínú yàrá kan, káwọn ọlọ́pàá kan torture ẹ̀, kan scrutinize ẹ̀ dáadáa. She will say so many things because ó mọ̀ nípa ẹ̀kọ́ tó pa bọ́ yẹn. Bí mo ṣe believe, she knows, she knows. Ó ṣẹ̀ṣẹ̀ wá dé lánàá. Ọmọ tó tọ̀ tó ṣe tó tún jẹ́nu owó ẹ̀, ó wá dé lánàá, wá sọ pé kò kí ń ṣe ọmọ bàbá lọ́ba. Ó wá ń drag orúkọ ọmọ lọ́mọ, ó ń wọ nínú mud, ó ń mú orúkọ ọmọ yẹn, ó ń dọ̀tí ẹ̀.
Even lẹ́yìn tọmọ ti kú tán, Ọlọ́run, ìyá yẹn kò lè jèrè o, kò lè jèrè. Tó bá mi di pé àdúrà yẹn lòun fẹ́ jèrè ẹ̀, kò lè jèrè àdúrà, because àdúrà gan ti ó ti gbàbọ̀dè fẹ́ gbọ̀n ẹ̀. Kò lè jèrè àdúrà, àdúrà gan ò lè jèrè ara ẹ̀, àfi tó bá lọ tọrọ ìdáríjì, tó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe, òun lọ́ máa fi rójú rere Ọlọ́run, because ọmọ ọlọ́mọ ń ṣe ó sọ̀rọ̀ nítorí wọn, ó ilé ayé wọn náà lògbàdé tó wà, ó mú gbogbo wọn ara ẹ̀, ó fi tàtú orúkọ gbogbo wọn níbi tó nífẹ̀ẹ́ wọn dé. Ọmọ wa dákẹ́ tán, gbogbo wọn wá ń ṣorí burúkú kalẹ̀, àti Blessing àti gbogbo wọn. Wọ́n jẹ́ lọ bára wọn sọ̀rọ̀ èyí tó bá mú pa ikú ọmọ yẹn, wọ́n tètè lọ já, wọ́n tètè lọ máa, kọ́ máa tètè máa sọ àṣírí. If not, gbogbo wọn ò lè jèrè ara wọn, wọn ò lè jèrè ara wọn láyé láyé láyé. Gbogbo wọn ló dẹ̀ máa jìyà yẹn. Wọ́n máa sá lọ sókè síwájú, kọ́ máa sá lọ sókè, kọ́ máa ṣe kọ́ máa fún àwọn èèyàn lówó, kọ́ máa bá wọn búyàn, kọ́ máa búyàn, wọ́n á búyàn pẹ́, wọn ò ṣáà lè pa gbogbo Nàìjíríà. Àṣírí jáde máa tú. Ó tún wá ń sọ nínú voice video tó ń tó voice note àná tí ó ṣe lórí ìgbà tó ń play ó wá sọ pé kọ́ máa play ẹ̀ mọ́, kọ́ máa play ẹ̀ mọ́, kọ́ tẹ̀ máa fún ní láàyè rárá lórí platform, kọ́ máa play ẹ̀ mọ́, nítorí nǹkan yẹn ó lè padà wá favour ọkọ ẹ̀. Kí ni ìtumọ̀ yẹn pé ó lè padà wá favour ọkọ ẹ̀? Definitely she's trying to tell us pé kí ni yẹn ó lè backfire on her nìyẹn náà. Ó lè ọ̀rọ̀ tí Prime Boy tó ti ń sọ̀rọ̀, ó lè backfire padà sórí ẹ̀ pé yes, she knows something about Mohbad's death. Òun ló ṣe sọ pé ó lè padà wá favour ọkọ ẹ̀. Ṣé nǹkan tó bá máa favour ọkọ ẹ̀ kọ́ ló yẹ kó dùn wọ́n nú as obìnrin tó ń wá justice fún ọkọ ẹ̀? But if she's against what is going to favour the boy, that means she was part of what happened to him. Bóun gangan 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 ní ìbẹ̀rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn nìyẹn, tó o ṣe fẹ́ pé nǹkan tó ń sọ kó favour ọkọ ẹ̀. Lèmi wọ́n láti lọ wádìí ẹ̀ dáadáa. That's my submission for now. Thanks.
Thank you, ma. Thank you so much. Ta ló kù? Owó Tádé.
Ká lè sọ̀rọ̀.
Yes.
Èmi ni o, èmi ló kàn, ẹgbẹ́ kìíní wa.
Ó ṣe wọlé ni.
Èmi ló kàn.
Ọ̀yá, ọ̀yá.
Ṣé kò tí kàn?
Kò tí bá a sọ̀rọ̀. Ọ̀yá.
Ọ ẹ kú ètò. Wùmí, ọ̀rọ̀ tèmi ni ẹ fún ẹni báyìí ni pé ó fẹ́ máa gàzọ́ ọ́nú ayé, ò lè gàzọ́ o. Àkàbà tó fẹ́ gùn tó ní pé wọ́n ti move on, ká má fún Prime Boy ní chance àti sọ̀rọ̀. Ó yá, máa gàzọ́ lọ, máa gàzọ́ dègò kan, máa wòye ẹ̀ kí ẹ bọ́ ta kó kàn bọ́ rìnrìn inú street, kó lọ ra powder milk lásán àbí diaper, kó má ràn yàn ṣe. Ọkùn ò lè balẹ̀ ajé kò orin pẹ́rẹ́, wọ́n ti mú fún wọn, ti yàyẹ́ ẹ̀ sórí gbígbá, wọ́n máa ta ẹni. So nígbà tó ń sọ̀rọ̀ ńsìn, káwọn gbọ́ ti Prime Boy, nígbà tó ń gbọ́ tẹnu ẹ̀, ó máa fún wa ní silence for good 2 months kí ẹ tó sọ̀rọ̀ November kẹ́ tó dojú ọ̀rọ̀ rú. Àsọgbẹ̀yìn kóòtù tẹ lọ ṣe coroner inquest, òun mà náà ṣe láṣemọ̀ tó máa fi sọ mímọ́ látìgbà yẹn. Ó wá fẹ́ máa gàzọ́ lọ bí àṣà Mohbad, ẹ fẹ́ máa gàzọ́ lọ, òbó ẹ ti ń yí, òbó ẹ ti ń ṣe píkẹ́píkẹ́, àbí ó ti ń fresh padà. Lẹ́yìn yóò lálàáfíà o, kò ní àlàáfíà kankan, àlàáfíà jìnnà sí gan. Mohbad ní oríṣiríṣi nǹkan tójú òun ti rí, ètà ti jẹ́ lọ sí nọ́mbà òun 7 ni kò ń ṣẹlẹ̀ 11, ẹ lè bóun, ẹ máa máa lé ní ẹ̀ níbà. Una mind no go touch ground. Ajé ń gbọ́, una mind no go touch ground. Nísìnyí, ó ní kí Prime Boy gba station lọ, kó lọ report ààrẹ. Ìyẹn mí pé kó lọ gba two portion of rice lẹ́yìn ìgbà tẹ́ ti lọ, tó ti tóun náà ti lọ more than 3 months nínú ibi tẹ́ há mọ́. Kó lọ gba station lọ, kó lọ report ààrẹ, kó gba two portion of rice, àbí? Ìsìnyí wọ́n wá fẹ́ lo evidence against you nígbà tó ń dárúkọ CCTV camera. You were there sitting down inside enjoying yourself. Wọn náà tún gbé orin, ó ń gbé orin lẹ́yìn màmá Mohbad. Mohbad ò tọrọ aṣọ lọ́wọ́ wọn o, ó di pé kémù. Mohbad ò tọrọ aṣọ lọ, ẹ ti dé, ẹ fẹ́ ṣe òfò, ara ń kan Gaza, ẹ̀yin wá fẹ́ máa gàzọ́ lọ, orí ti burú. Ìyá pómúlá, àwọn awáyé, àwọn abímọ máa wò, àwọn abímọ máa yóò ṣẹlẹ̀ ya mọ́ mi.
Abọ́sẹ̀dé, ọkọ tó rí mi lálẹ́, sórí mi lálẹ́ kó tó fẹ́ mi o, ṣàṣàǹgẹ̀lẹ̀. Irú àwọn orin abàmì wo lẹ̀ ń kọ yẹn? Mi ì gbọ́ rí. Àwọn lámbà tẹ̀ ń gúnlẹ̀ sí bàbá wa, mi ì gbọ́ rí. Ṣàṣàǹgẹ̀lẹ̀ Mohbad tọrọ aṣọ lọ́wọ́ wọn. Ẹ bá ó yẹ ẹ tẹ́ mítà padà fáwọn tó ní mítà, kẹyẹ bribe àwọn èèyàn mọ́, kí tómi má tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, kẹ má rí wèrè, kí wèrè má ṣe gbogbo yín láṣẹ papọ̀, kọ́ má fàájà fún yín. Ọtí ẹ̀ fẹ́ ná mílímílí náà tán, ṣẹ́ ń ṣe eré ni? Ẹ ti fẹ́ ná mílímí mítà mítà yẹn náà tán. Ṣẹpẹtẹrí yín kò bá yín dá sí case mọ́. Àwọn queen of petition wọn ò bá yín dá sí wàhálà mọ́. Queen of petition, queen of rányàn lẹ́wọ̀n fẹ́ wọn ló gbà. Àwọn Wumi risky, Ìyàbọ̀ risky, gbogbo yín risky, ẹ risky inú ayé o. Ẹni tó bá bá yín ṣe tí ó bá ṣọ rẹ̀, you are gone, you are gone for good. Ṣẹlẹ̀ amọ́ mi yín tó fẹ́ fi kanra mú Naira Marley. Naira Marley wà ṣe kí ni, ó panic. Ìyá kan tiẹ̀ gún rí panel lẹ́ẹ̀kan tí mò ń gbọ́ tó sáré gbé ìyá ẹ̀ bọ́lẹ̀ báyìí tán ní ọ́nìbọ̀gà fọ́ àyà ti fọ́ fọ́ for waiting. Wọ́n máa yan ọmọ nǹkan tó ń pè ní journalist, wọn mọ nǹkan tó ń sọ pé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká fi wáyàn lẹ́nu wò. Ó wá ń sọ̀rọ̀ pé ọ̀fọ̀ tó ṣe ń sọ yẹn tó ṣe ń ṣe record.
Àwọn Àwọn lélẹ̀ ń bíbá àwọn ni Yinkus ọ̀ngbẹ.
Tó ṣe ń sọ yẹn, mo ti rẹ́rìn-ín yó, mo kàn rẹ́rìn-ín ni, mo ti rẹ́rìn-ín yó, mo fẹ́ lè tàkìtì. Ẹ mọ̀ nǹkan tó ń pèèyàn ní pé kán máa dọ́gbọ́n máa ṣe kí ni, kán máa sọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀. Bẹ́sẹ̀ sọ pọ́n fọ́ yẹn, ibi tó ń fọ́ lásán làwọn tó láyé máa lọ record, tó máa lọ play lórí planet wọn.
Àǹtí, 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 ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fún Ọlọ́run bàbá gbogbo wa.
Bizu, abeg come.
Mo fi títí ẹ̀kọ́ come. I'm not here for violence. You guys should understand that. I'm here for justice for Mohbad.
No problem, you are not also here for violence.
Ẹnu ẹni sùúrù náà, mo rí jẹ́ ń sọ̀rọ̀ náà, just keep quiet. Everybody ń fún mi lépè, mi ò wòwò ẹ̀pẹ́ o. Nǹkan tí kálukú bá
Excuse me, you don't talk to people. No, no, no. You don't talk to people like that. You are not anybody's mother. You can't tell anybody, everybody to keep quiet. No, it's not done.
Mama T, no,
You have to be respectful. No, no, no. It is not done.
Please, please, I'm ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò pè yín náà, Mama T. Mi ò pè yín náà,
No, you have to be respectful. No, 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 no.
Mo bá Adéjọkẹ́ sọ̀rọ̀ ni. I'm not talking to you. Please just hold on there.
You have to be respectful. That's just it. Be respectful.
For who? Ìgbà tí àyà mi ń bá mi sọ̀rọ̀ tó pè yálà yá mi, ṣé mo wà aggressive sí ni? Mi ò take.
We don't have to cause violence. Àwọn oúnjẹ lórí platform wa.
Hold on, Sẹ́rí.
Tó bá tó kálukú la máa fún wọn. We don't have to fight.
Yeah, she has to be respectful. Èwo ni kó máa pariwo?
Èwo ní kí pariwo?
Wọ́n pariwo lóòótọ́, you are right.
Àbáriwo ṣé àwọn ará ń ṣe gbẹ díẹ̀ díẹ̀ látàárọ̀ ni ẹ máa ṣe.
Kò yẹ kẹ́ drop ìyá yẹn yín kú sàbí kí lọ́ọ́ porúkọ ò ní jèrè. Àwọn wo ni kó keep quiet lórí platform ní platform wá sí wo ni kó máa shut up? Ṣé àrà fẹ́ pa ẹ ni?
Kò sẹ́nìkan tó mọ èdè oníkálukú ń bíbà.
Lórí platform ta ni? Yín kú ò ní jèrè sẹ́, ó dẹ̀ wá síbí, ó wá ń pariwo lórí platform ní platform. Ṣó yá wèrè ní
Ẹ ṣe tí ń gbọ́ sí yìí.
Wèwo ní pé tí ń gbọ́? Ṣó yá wèrè ni? Mò ń béèrè question lọ́wọ́ ẹ̀ lórí platform ní platform orí kó máa keep short.
Ìwọ kò tó yá wèrè
Ẹ ní ìdí gbogbo eléyìí.
Mo ti pè mo ní mo bá Mama tí.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún. Platform ní platform ló wà, ó máa farabalẹ̀ ní tó bá fẹ́ sọ̀rọ̀, ó máa bẹ̀ láti sọ̀rọ̀ ni. Má wá síbi kó wá máa ṣòṣì bí.
Ooo Bizu, èèyàn tó fẹ́ fúnlé kan ní $6,000 ló lọ lé dà.
Ah, ṣó ń wine everybody bí ni?
Ó ti lọ lé.
Tó bá fẹ́ sọ̀rọ̀ normal normal, bẹ̀bẹ̀ send request kan gbé wá sókè ká list sí kò tó fẹ́ sọ.
Jẹ́ kó sọ̀rọ̀ ní Bizu. Ẹ ọ̀gá sọjà ló fẹ́ ṣe ti gbọ́ ẹ̀gbọ́n. Ẹ má bínú.
Ìyá kan kan tọ́ pé tí wọ́n tọ̀ send request.
Ẹ má gbé wọn wọlé mọ́, ẹ má gbé wọn wọlé mọ́, ṣẹgbẹ́ ẹjọ́, ẹ má gbé wọn wọlé mọ́.
Ẹjọ́ kọ́ wọlé, ẹjọ́, ẹjọ́.
Ẹ àwọn máa máa ṣètò, wọn máa máa bínú.
Ẹ má gbé wọn wọlé mọ́ for now. Tí mo bá ti bọ́lẹ̀ kan máa tákù, tá a bá ti parí justice for Mohbad, àwa lè
Ẹ má bá wọn jà, ẹjọ́. Ẹ kò jẹ́ kó sọ̀rọ̀, ẹjọ́ ń torí Ọlọ́run, ṣe ti gbọ́.
Ẹ jẹ́ ń sọ tẹnu.
Mi ò bá wọn jà, kò ṣe mo tákù wọn.
Mọ́mí yín kù
Èmi
ẹ má jà.
Ẹ mọ nǹkan kan, ẹ mọ nǹkan kan, ibi táwa wà.
Mọ́mí yín kù, ṣe ti gbọ́, ṣe ti gbọ́, ẹ má bínú, ṣe ti gbọ́.
Ọmọ yín kù sẹ́gbẹ́, ẹ máa fún mi ní $6,000.
Mo bínú, mo bínú. Àwọn ọ̀nà dọ́là nípa pounds lánà, pounds lánà, ṣe understand?
Ọlọ́run ẹ bá sí náà dáa.
Wọ́n pounds pé ó lè ní pounds.
Ẹ hold on, ó ní nǹkan kan tí mo fẹ́ fà ló jẹ́ kí n kàn fẹ́ sọ point kan ni.
Ṣé mo mi ò dúró sí bí tó gọ́ọ̀mẹ̀ntì, mo tẹ̀ mọ́ pé nǹkan kan wà tó ń jẹ́ fún tí láyé, you understand? Nítorí Ayaz àti Sẹ̀lẹ̀ ni mo ṣe wá, ni mo ṣe dúró níwájú Ọlọ́run tí màá fi yìn fún. Nítorí Ayaz
Tábà torí epo àtorí iṣu jẹ epo àbí báwo ni? Torí èèyàn kan náà lèèyàn fi wọ panel, ṣé nǹkan tí mo sọ yẹn?
Ẹ jọ àǹtí, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú, mo fowó àtọmọdé yín lẹ́nu, ẹ jọ understand, mo fowó àtọmọdé mi ò wá láti písù ṣe pé nǹkan tí kálukú bá lè wù ú kó gbé. Mi ò ṣe ní èpè o, mi ò ṣe ní èpè, mi ò dẹ̀ fẹ́ nìkan kan lépè. Èmi àti àyà àtàjọ ń sọ̀rọ̀ látàrí adẹ̀jọ́ ń mu bí ẹ̀sẹ̀ ni níwájú Ọlọ́run.
No, èmi sọ fún yín pé tẹ bá ti wá sí platform yìí, ṣé rí nǹkan tó ń pe platform ni wọ́n ní platform àwọn ìka ẹ̀dẹ̀ wá síbi iṣẹ́ rò pé ìka máa ń ṣojú àánú bí ni. Ẹ má máa wá sí wa máa control anybody.
Kọjá, ẹ má bínú.
Èwo ló kọ́ mi kẹ́yìn náà ṣe gbogbo yẹn kọjá? Ṣé mi ṣé yín kù sí jẹ́ pisumọ́ ni? Kí ló kọ́ mi?
Ẹ ní sùúrù, písù ṣe fẹ́ yìnbọn fẹ́mi ni? Ẹ lè yìnbọn fẹ́mi.
Yìnbọn mi ti bá o. Ah.
Ẹ ní oṣù ẹran ògùn nítorí Mohbad ní gbogbo wa.
Ó yẹ máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀.
No, you don't talk to people like that. Àwọn ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ní ògùn máa pa ewu lè pa ẹ̀mí o.
Ó yẹ sọ pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ó yá náà. Ṣógun ti sá, ogun ti pa yín létà nù, ògùn ò ti pa yín náà. Mo lè sọ pé àbí mo béèrè question ni, mo ní ṣógun fẹ́ pa yín ni? Question ni mo béèrè. That's why tí dáwọn láwa Yorùbá láti máa ń gbọ́ question mo béèrè. Mo ní ṣé ogun fẹ́ pa ẹ́
Àwọn tó ní platform yìí, wọ́n para gan o.
Question ni now.
Ó ti lọ.
Àwọn tó ní platform yìí, Jesus is Lord. Ní ìtì ìrírú ẹ̀ rí.
Bóyá bàbá yín kù sóyá.
Ẹ má bínú pé mi ìráyè dúró dáadáa o lórí show yìí. Mò ń lọ, mò ń bọ̀ ní o. Èdùmàrè lọ́ba, ẹ ṣé o, àtẹ̀yìn náà o.
Nǹkan tó tó fà á tẹ̀mí tó fi mọ́rọ̀ yẹn wá ni pé mi mọ̀ kán tiẹ̀ wà lórí panel, mo wàá mọ̀ kán máa tètè dá mi lóhùn bẹ́ẹ̀ yẹn. Mi kọ́ wò pé àwọn ayé ń para nígbà tó gbé wọn bọ́lẹ̀ yẹn pé kí ni àwọn alábọ̀dé lélẹ̀.
Thank you, Èdùmàrè lọ́ba, àtẹ̀yìn náà.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ má bínú ẹ̀yin èèyàn mi pé mi ìráyè dúró, mò ń lọ, mò ń bọ̀, ṣẹ́mọ̀.
Tó bá wá wọn máa wò ó, wọn ò ní pè lọ ajé fọ́ fún kí ni tó bá bí ìyá ẹ̀dá kó máa rìn inú street.
Ní gbogbo ní gbogbo TikTok tó ń treat case Mohbad, platform tó gbóná jù lélẹ̀.
Ṣebí Mohbad na street but pastor ọmọ pastor tó fa pólì ó ti
Ara kan gan anybody tó bá lọ join wọn tó bá mọ̀ ọ̀rọ̀ sọ á gbè pè kúrò ní.
tó bá bí ìyá ẹ̀dá kó máa rìn inú street, kó lóun ti move on pẹ̀lú nínú ìsẹ̀mí ayé. Ó yẹ yín, gbogbo alájọ́ ń lò sẹ̀mí ayé yìí. Ẹlẹ́rò pé lásán lọ́lọ́run ní pé kí babaláwo, pásítọ̀, àáfàá kan dá sí matter yìí ni kí gbogbo ẹ fi máa cast, kó máa loud, kó máa loud bẹ́ẹ̀ yẹn tá a sọ̀rọ̀. Ẹ mọ iye panel tá a ti ń sọ̀rọ̀ eléyìí nìkan tẹ́ pé àwa tá à ń pọ̀, tá à ń pọ̀ lójoojúmọ́ lójoojúmọ́, tá à ń bọ̀n data. Ṣé Wùmí ló ń ra sọ́ọ̀bù for everybody tó fi ń wá sórí panel ni? Ìyá ẹ̀ lóhun tí ó fẹ́ máa gàzọ́ lọ́nà ayé. Ọ̀pọ̀ mọ́mí ẹ̀ mọ́mí sí ò ní balẹ̀ ajé ṣọ́kàn mọ́mí sí ẹ̀gán balẹ̀ náà lè kọ́ mọ́ láì Kàrímọ́ onípọ̀n wọn gan àti pààyè ẹ̀ lẹ́nu mọ́. Ó sì ń post Valentine tí mo wo rí status ẹ̀ níjẹta àbálẹ́ àná. Ìyá ẹ̀ ń gàzọ́, ẹ ti ń ṣe fàlàfàlà. The last one tí mo lọ rí lórí péjì ẹnìkan náà tán lọ post ẹ̀ tán ni wọ́n ń jowú wípé ẹ wọ́n ju nǹkan tán ń jowú leléyìí lára Wùmí pé ó nífẹ̀ẹ́ Mohbad kíní kan. That was ọjọ́ némì. Ẹ wọ aṣọ material tó wà lọ́rùn ohun ṣẹlẹ̀ àmọ́mi ọwọ́ rẹ̀ yẹn tó ń try láti play love lọ́jọ́ kó mọ ọjọ́ némì nìyẹn o. Don't be deceived by video or kíní pé bóyá ó ṣe vá pẹ̀lú ọkọ ẹ̀ last time. Inú oyún ló wà, ó ti bímọ. Ọjọ́ némì nìyí ẹ̀ ló ń kiss Mohbad lójú táyé ń bẹ̀ yẹn, ló ń ṣojú táyé fún. "My husband will get justice in the mighty name of Jesus" kíní kan. Anybody that is trying to distract, if not you that distracted all this from the beginning, why will you say placenta issue was the beginning of nǹkan tí bàbá Mohbad ń bẹ fà? That was the reason why you refused to talk. You refused to talk with Papa Mohbad when his sons died away, when he passed, your own presence. Òun pọpọ ẹ nígà, orí ẹ dàrú ni. Who does that? Nígà tẹ́mi máa ń pè ọkùnrin is just like bí kò máa fihàn wẹ́gbọ̀n ẹ̀ àbábúrò àbí kan náà àwọn bọ̀dé àdúgbò, àwọn bọ̀dá àdúgbò, àwọn náà ń pè ní Ghana. O tiẹ̀ lè fún ní suitable name kan kó tiẹ̀ package ara ẹ̀ gan lọ́jọ́ yìí bọ̀. Ọlọ́run tó ní wàá ṣẹ̀sìn awórò tó jòkó tó tọ́sẹ̀ pẹ̀lú ọkọ̀ ibi tó ti interview àwọn táwọn lọ kórun sórí bí àwọn ìyá àjẹ òṣòro gbọ̀ngánú tẹlifíṣàn tó mọ̀ nǹkan tó fẹ́ sọ tán ti organize ara wọn before they started this interviewing stuff. Bàbá náà kọ́ ya lọ pè ó pé wọn kò ń ṣe pé wọ́n sọ̀rọ̀ sí bàbá lẹ́nu. This is real life of bàbá. He wasn't there with them nígbà tó ń bẹ̀rù ọmọ yẹn. Ẹ lọ wo, ẹ jẹ́ ká máa lọ wo fídíò back to back, back to back, kẹwàá rẹ̀sìn. Even Naira Marley gan tó ń sọ, òun gan ló fọ́, àwọn ò fọ́. Naira Marley tó kọ 44 minus 4 má fọ́. Ó ti bẹ́, wọ́n ti kọ́nà kándù sí ẹ̀ lẹ́sẹ̀, kò lè gbẹ́sẹ̀, kò lè tẹ̀sù wọn lẹ̀ mọ́.
Kò lè tẹ̀sù mọ́lẹ̀ mọ́. So fọ́ fún kí ni ṣẹ́ni tó ń fọ́ lórí ibi tán ti interview ẹ̀ live on show lọ́dọ̀ dòdò àbálùkọ́ báyìí nínú ẹ̀yà, ká máa lọ wo fídíò yẹn back to back, ká kàn máa lọ bínú jáde, ká máa lọ wá ní Genesis, ibi tí fíìmù yẹn ti bẹ̀rẹ̀, kẹ́ wá rí wèrè mo tó fẹ́ bẹ pò ọkùnrin fẹ́ balẹ̀ láàrin 6 months tàbí èyí ẹ̀. Ojoojúmọ́ lára máa ń kan mí, lórí máa ń fọ́ mi, máa ń wá sórí panel tí ìbá lè sọ̀rọ̀, mo kàn máa ń lẹ́gò, mo máa ń gbọ́ nǹkan bó ṣe lọ, máa ń rẹ́rìn gbà mí, màá dẹ̀ tún máa ká mi lára pé wọ́n gbé mi gòkè, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ bọ́ọ̀lì. Inú dẹ̀ máa ń bí mi pé yẹ ò lè wá sórí panel ibi tó ti ń sòótọ́ ọ̀rọ̀, àwọn ibi tó ti ń gbè tí yẹ ẹ lẹ́yìn tẹ́lẹ̀ ju 80 lọ, 50, tẹ́ ti ń pín owó, tẹ́ ti ń ṣẹlẹ́yà ara yín kiri, tó ti ń mọ biography gbogbo yín tẹ́lẹ̀ mọ ti gbogbo àwa tá à ń sọ̀rọ̀, tá à ń bọ́ọ̀lì tínú bí. Ó mọ ní ológo ló ń ṣe kí ni ló máa ń wó lógo ẹgbẹ́, ló máa rí pé nǹkan tó ṣe right. Ológo làwọn tó yẹ pé o ò ní sọ̀rọ̀ tí ò ní bá làákàyè mu. Tẹ bá ti wo gbogbo fíìmù yẹn wá látòkè dọ́hùn, September 15 lèmi bẹ̀rẹ̀ sí máa wo kí ló ń sọ. September 11, 12 yẹn, atẹ́gùn yẹn sì ń fẹ́ lu everybody kiri pé kí ló ń sọ. Ẹ mọ bí Mohbad ṣe jẹ́ sí Wùmí. Ẹ jẹ́ kí n play sin scenario yẹn fún yín. Deep down in her, she thought Mohbad was just an ordinary person kan tó kàn lè fojú rí dínkù pé ó lè má find táwọn spec tó tún máa ask her out, ó lè má handsome, like ó kàn lè ga nàṣọ̀nàṣọ̀ náà ṣàn àbókí, bí kó máa rí àbò, kó máa rí Mohbad bí àbókí wáyé ọmọ bàbá carpenter, kó kàn máa rí pé bọ̀bọ̀ yẹn is just a carpenter, he's not even educated to our own standard. Me sitting down in my own, like, that's the way èmi máa mo máa observe. Mo ní ìwé tí mo fi máa ń jot down gbogbo scene, scenario wèrè tí wọ́n ìyálà yẹn ń play fún wa yẹn, tí màá jókòó, tí màá gbórin orin last one. Ọmọ ọ̀tá gidi ni Mohbad. Ó dénú lé manias ló kàmù fún ìyálà yẹ tí yẹ mú sọ́wọ́ ń pé òkè ẹ ti fògùn dè yẹ mọ́lẹ̀, ó ti fall in love. In love tí bọ̀bọ́ yẹn fall in love ló kó bá yẹ ká ní pé ó wà nínú ayé nínú ìgboro ni. Ó dẹ̀ ráwọn èèyàn push ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn tó yẹ pé wọ́n á lá píópíó kiri ni, kò lè tètè rí kú wèrè ẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ àmọ́ mi ọmọ kékeré olóbò 10 kilo, olóbò 10 kilo, olóbò kò ń ká mi ò àfokó 10 kilo. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ lọ wo gbogbo orin Mohbad, ó dùn ẹ̀ tó ní record, ó ti ju nǹkan tó drop sílé Naira Marley lọ before kó tó wá dá dúró ní modernization. Àwa ń gbórin à back to back, à mọ bí tó ti mix. Ó ti ń kọrin pẹ̀lú àwọn Davido àti Wizkid náà before kó tó di pé ó kàn lọ drop àwọn orin díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ lẹ́ẹ̀ fún Naira Marley tán tó ń pick owó. Ó ní lówó kó tó polówó, má lọ bá wọn ṣògo owó. Ṣóṣògùn owó ni lóní kò lówó lọ́wọ́ ni. Ọmọ tó wọn rán ro ògùn ẹ̀bọ̀ jẹ́jẹ́, ẹ̀dẹ̀ fòbò pa ẹ fòbò pọ́mọ lọ́mọ, ẹ ní jẹ́yàn. Mo fẹ́ mo bẹ́ ṣe fẹ́ jẹ́yàn nínú Ọlọ́run tẹ̀ wá fẹ́ mú yẹ ẹni ká nípo gbéṣẹ́ rányàn ní pówó ló fi rìn ni. It will be much better. O lè má sí Nàìjíríà báwọn bàbá godfather yín bọ́ ṣe wà nínú ìbò míì tó sọ pé àwọn ò sí nílé. Ká ní pé Ọlọ́run ò fẹ́ mú yẹ sọ́wọ́ ni, ó yẹ kó travel, kó tiẹ̀ má wá sí Nàìjíríà mọ́, wá seek asylum straight. Bọ́lọ́run tó ní pé ẹ̀sìn ẹ̀ awóró ní Nàìjíríà yẹn, àwọn ò gbọ́ pa, wọ́n ti gé wa láti orí wa ti gbóná pa, orí wa ti gbóná wá, orí mò fọwọ́ lù, orí mi ti gbóná wá. Bí mo ṣe ń gbọ́ gbogbo ẹ̀ lójoojúmọ́, orí mi kàn máa ń tanná ni pé wèrè nígẹ̀ yìí ṣá. Wọn ò rí kán fún ní set reset àwọn fọ́tí kan tó yẹ pé wàá máa kà ó dẹ̀ nímọ̀ nǹkan tó ń gbénú ẹnu ayé. Ó wọ́ wèrè ní ìwà táwọn ta níwájú ta ni. Wọ́n lẹ ti ń ṣe tipẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ tán ló ya wèrè ọkùnrin tán ní pé kí ni Mohbad wá wá ń pé wọ́n ẹ̀gbọ́n ẹ̀ tó ya wèrè tán ní pé ẹ máa ń fún wọn máa ń fi abẹ́rẹ́ ránṣẹ́ sí tẹ máa ń jẹ tiẹ̀ pé kó má wọjà. Wọ́n sọ fún ó sọ fún Mohbad bẹ́ẹ̀, ẹ mọ̀ pé wèrè máa ń rírun. Wọ́n ló sọ fún Mohbad pé kí ló wá sínú ilé ẹbí apọkọjáyé. Mohbad sọ fún bàbá ẹ, ẹ lọ gbọ́ kínní àti Bukky Jesse. Mohbad sọ fún bàbá ẹ ní pé nǹkan tó sọ fún òun lélẹ̀ bọ̀, there was just ọ̀rọ̀ wèrè. Ṣó fẹ́ kọ̀ ọ̀rọ̀ wèrè kú ni? Ṣé wèrè kì í fún yàrá ya yín nọ́mbà yẹ lọ ta bàbá Ìjẹ̀bú kẹjẹ ni? Wọ́n wá kà á dànù, ó kò nọ́mà, ó ti lọ. Ọmọ yẹn náà dẹ̀ tún wò pé kí ni kò kéré inú ayé tó bá lálàá bó ṣe wà yẹn. Ọmọ ẹ̀mí ni, ó wọnú ẹ̀mí, ó wúlò inú ẹ̀mí. Ọmọ ẹ̀mí gidigidi ni Mohbad, kò kéré inú ayé fúnra lára ẹ̀. Òun gan mọ̀, Ọlọ́run fi rẹ̀ hàn, ó fi bó ṣe tó hàn nínú ayé. Ó ní tó bá dé gbòòrò kó lọ bèrè, wọ́n ń kóyún òun kéré. Oníṣẹ́ táwọn bàbá fẹ́ lálà wọn, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Kí ló ń ṣẹlẹ̀ sí Nàìjíríà up to now? Àwọn olóòótọ́ ìlú tán lè fẹ́ ẹnu túlù ṣe làwọn olórí burúkú máa ń para àpájáyé.
Ìyá kan náà paralẹ̀ kan kí Sanwó-Olú jáwọ́, tó bá wù yẹ kó má jáwọ́, kó máa fà á lọ bẹ́ẹ̀. Ṣèbí sí nọ́ọ̀sì àwọn kan náà ti jábọ́ lé pẹ̀lú plane àti family wọ̀nyẹn. Jẹ́ mọ́ bí source of income wọn tọ́lọ́ fi ọbẹ̀ ẹ̀sán tó palẹ̀ gbogbo wọn mọ́ pé kò ní sẹ́nìkan tó máa jogún. Ẹ̀ tí ì fura ni. Tẹ́ bá fura, ọkàn yín ẹ máa lọ túbá lójoojúmọ́ báyìí ni. Ẹ ò pé lásán ni Nàìjíríà ń gbóná. Ẹ ò pé lásán ló ń gbóná, kò ṣe lásán. Ọlọ́run ti rí ibi tẹ́ ti tàjẹ̀ dé, ó ti Ọlọ́run ò ní pa wá rẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi ká lọ túbá fún bẹ́ẹ̀ lọ́hùn gidigidi. Ọlọ́run bínú, ìbàjẹ́ ti pọ̀ jù lórílẹ̀‐èdè yẹn, wọ́n ti ń fẹ̀mí àwọn èèyàn wéwu. Ṣé wàá lè tẹ pa yìí tán lóyìí lè máa fi ṣàṣemọ́, òun náà lẹ̀dẹ̀ fi máa ṣàṣemọ́, tẹ́ ẹ̀ ní ṣe mí mọ́, ẹ̀ dẹ̀ sì máa ṣẹ̀sìn awórò ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Bó ti ẹ̀ wá fẹ́ wò gbà tọ́lọ̀ tí ẹ̀ wá fẹ́ mú ẹ òrí bí kan wá sí nílùú òyìnbó. Alhamdulillahi, Nàìjà tó wà yẹn náà àmà máa bẹ fà, Nàìjà sì máa dùn, ó jọ máa dùn mímì àtiwọ́ náà ni. Ó yá, máa lọ, bóyá àwọn ò ní mú pàṣẹ ẹlẹ́ǹkó fẹ́ jápa. Ọmọ pé rumour kan jáde nígbà yẹn tó sọ pé mi ti fẹ́ sá lọ, òun ti fẹ́ sá lọ lóyìnbó. À nígbà tó yá, ẹ sọ pé ẹ ti ṣe DNA test. OGB náà ṣẹlẹ̀ yàdáàdì, òun náà sọ̀rọ̀ lórí kinní yẹn náà ńgbà yẹn. They don do DNA, they talk say na Mohbad get Liam before the truth start coming outside ní pé àwọn kan int wọ́n ń fún wa update. Tá a bá ń tẹ̀lé ẹnu wèrè tí Ìyábọ̀ Òjó Gistlover ṣe pẹ́tẹ́rì ìyá yín ẹ pé ó kàn ń rú òun gbẹ ni, kò mọ̀ nǹkan tó ń ṣe wọ́n. Tó yẹ pà ń tẹ̀lé narrative ẹ̀ lórí Gistlover, bí bó ṣe máa ń di wé scarf yìí, àwọn tó máa dé go màmá 75 dójú báyẹ̀ pà ń tẹ̀lé àwọn náà ni tó ń gbé wa lọ, tá à ń tẹ̀lé lọ, tá à máa lágídí sẹ́ pé èmi mi kéré náà ayé number 7 ni mí. Ẹ má fi mí iṣẹ́ lẹ́wùn oyè yín pátá Mohbad mọ́ lóyìn ní iṣẹ́ lẹ́wùn náà ayé. Ó wọ wèrè ni, ó láṣọ tí ìyá ẹ̀ òun lòun ò wọṣọ, ìyá ẹ̀ gbàṣọ lóhun lórí òpè lásán ni. Ìyá ẹ̀ ń kí lòlò, ó tún kẹrùn, ó tún mọ̀ ọ̀rọ̀ sọ, ó tún gọ̀, ọmọ kékeré tó gọ̀, ó wọnú street, ó tún gọ̀. Ó yẹ dàrú o, wà láìtàláì wúmi ó wù wọn. No, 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 Cynthia, ó dẹ̀ ń jẹ́ Muslim name. Mo máa lọ wá Muslim name ẹ wá. Ó dà pé Zainab àbí kí ló ń jẹ́ oúnjẹ òun jẹ́ orúkọ kan báyìí tí ò fáyìn dáadáa tó lè ò lè ṣe photocopy orúkọ yẹn, ò rí bí remix ló fi sọ̀rọ̀ ẹ ní Cynthia. Ìyábọ̀ Òjó náà fẹ́ sọ̀rọ̀ ẹ ní English name kan tí ò rí sọ̀rọ̀ ẹ ló fi ń jowú àǹtí Lizzy Anjorin. Ọmọ pàwọn ní Elizabeth alága ṣe bá tòun ò rí orúkọ yẹn jí, ó dẹ̀ ti lẹ̀ mọ́ wọn lára. Wọ́n fẹ́ máa fúnra wọn lórúkọ òyìnbó kiri, ẹ fi ń sọ Liam kínní kan, orí ẹ̀ ti dàrú. Kẹlòmíì sọ̀rọ̀, orí fọlù mú padà bọ̀.
Thank you so much. Thank you, thank you so much. Before kí Pizu tó sọ̀rọ̀, tí màmá ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Tí màmá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sáré busy díẹ̀, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ tí bá máa fi ṣe tán sìn.
Ok, ó yá. Pizumo.